Àní ìyá mi a mọ sọ fún mi pé ọmọ mi, ohun tó bá lè mójútó, mójú kúrò, ohun tó bá lè mójú kúrò, gbìyànjú kó o mójútó. Hey, òdodo ọ̀rọ̀. Ẹ tún kú dédé àkókò yìí o ní gbogbo ibikíbi tí afẹ́fẹ́ ètò yìí bá tó fẹ́ dé nínú ọ̀sẹ̀ yìí. Ìtàn ọmọge omi tá ń bá bọ̀, àá tún máa nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Mo tọrọ àforíjì púpọ̀ lọ́wọ́ gbogbo ohun ìfẹsọmídàfẹ̀nsà káàkiri àgbáyé fún ìtàn ọmọge omi apá yìí tó pẹ́ díẹ̀ kó tó jáde. Ẹ má fi ṣèbínú, rírò ní tẹ̀dá, ṣíṣe ní tọlọ́run ọba. Ní báyìí mo ti gbé e dé gẹ́gẹ́ bí ìṣe mi. Ẹ bá ń wá nǹkan fìdílé àbí kẹ́ ẹ fìdílé nǹkan ká jọ jẹ̀gbádùn rẹ̀.
Tàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Síwájú náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, mo kí yín káàbọ̀ sórí ìkànnì Ohun Ìfẹ́sọmídà TV. Dídarapọ̀ tẹ́ ẹ darapọ̀ mọ́ wa, ọba mi Elédùà yóò jẹ́ ó jásí rere fún wa. Ẹ̀yin náà tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ẹ̀ tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀nẹ́ẹ̀ sí ní ìsàlẹ̀ yìí, kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Yóò sì mọ́ sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá gbé tuntun jáde yìí pé ó ti tún yá o. Kẹ́ ẹ sì mọ́ gbàgbé, gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, àní tẹ́ ẹ bá gbádùn ìtàn ọmọge omi yìí, ẹ bá wa tẹ láìkà, ìyẹn àtàǹpàkò tó gbẹnu sókè yìí. Ẹ ṣeun púpọ̀.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Àní lẹ́yìn tí Alhaja TK Omitokunbo tó ti lọ pínyà pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀ létí òkun, kí ló ṣẹlẹ̀ sí Shakira Fáfikẹ́mi tí gbogbo èèyàn mọ̀ sí Sweet 16? Ǹjọ́ padà rí nǹkan oṣù rẹ̀? Ǹjọ́ padà dọlọ́mọláyé? Ibi tá a dẹnu dúró sí rèé, àá tún máa nítẹ̀síwájú lọ́jọ́ tèní.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, àá orí mi ò má burú o.
Àní lẹ́yìn tí Shakira Sweet 16 ó gba kádàrá àti àfọwọ́fà rẹ̀, ó gbà fọlọ́run lórí ìrìn àjò ayé rẹ̀, ó sì ń bá ìgbésí ayé rẹ̀ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ṣùgbọ́n ìgbà tó di ọjọ́ kan, Shakira ó tọ̀ Túnjí lọ láti lọ kí i nílé. Túnjí àti Alájà TK àti Shakira wọ́n ń sọ̀rọ̀ lọ. Túnjí sì ń bá Shakira kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ aburú tó ṣẹlẹ̀ sí i. Alájà TK sì ń wò wọ́n. Shakira wá rántí ọjọ́ tó wá kó ẹrù rẹ̀ jáde nínú ilé Túnjí. Shakira gbé ojú sókè, ó wo gbogbo àyíká yàrá ìgbàlejò tí wọ́n jókòó sí yìí. Ó sì ń sọ sọ́kàn yìí pé mo fi ọwọ́ ara mi kó ẹrù ara mi kúrò níbùjókòó ayọ̀ mi. Shakira mí kanlẹ̀, ṣùgbọ́n Alájà TK wo Shakira títí, ó sì fọhùn. Ẹ gbọ́ná, kí ni gbólóhùn tí Alájà TK ìyẹn Omitokunbo sọ? Mò ń bọ̀, ẹ jẹ́ mú mi díẹ̀ náà.
Ẹni bá mọ̀ kó wí òróró láyé, ayé yìí tójú sú ni.
Àní Alájà TK ó wo Shakira títí, ó mi orí, ó ní, àǹtí, ǹjẹ́ ẹ ní mánìṣá? Shakira wo ojú Túnjí, ó sì ṣe ọwọ́ wípé nǹkan tí Alájà ń sọ kò yé òun. Hey, ẹ wo dindi ẹni tí wọ́n bí sínú Islam kò tó mọ ohun tí ń jẹ́ ìmánì. Alájà TK ní ìgbàgbọ́ ni mò ń sọ nípa rẹ̀. Ǹjẹ́ ẹ ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba aláṣà? Shakira dáhùn ìpè, ẹ wò ó mà, tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ò nígbàgbọ́, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí ìgbàgbọ́ mi nínú Ọlọ́run pọ̀ gan-an, kódà ó yí pẹ̀lú, torí mo mọ̀ pé Ọlọ́run yìí nìkan ló lè ṣíjú àánú rẹ̀ wò mí.
Hey, kábíyèsí Ọlọ́run, ẹ sì jẹ́ ká súnmọ́ Ọlọ́run ọba nígbà ìdẹ̀ra kí Ọlọ́run lè gbà wá nígbà ìṣòro.
Ìgbọ́dọ̀ gún wa kẹ̀tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Alájà TK ní tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́ wa nínú ìjọ àsálátò Khairul Bariya, kẹ́ ẹ mọ wá wo iṣẹ́ Ọlọ́run ọba nínú ayé yín. Túnjí dáhùn ó ní bẹ́ẹ̀ ní Ṣakira, kò sí ohun tí Ọlọ́run ọba ò lè ṣe. Mo fẹ́ kó o darapọ̀ mọ́ wa nínú ìjọ àsálátò Khairul Bariya. Ó dá mi lójú pé dídùn lọ́sàn yóò sọ fún ọ. Ṣé ẹ gbàgbé pé àsálátò Khairul Bariya yìí òun ni Omítòkúbọ̀ jẹ ìyá àdínì kó tó lọ Mẹ́kà? Lẹ́yìn tó ti Mẹ́kà dé, wọ́n wá fi jẹsẹ́ ìdá, ìyẹn aṣíwájú lóbìnrin, àbí kí n pè é lólórí lóbìnrin.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ́ bínú ó sùn lẹ́lẹ̀.
Ṣakira dáhùn ó ní ókè, mo ti gbọ́, màá darapọ̀ mọ́ yín níbẹ̀. Túnjí yọ ìwé pélébé tí àwọn ọjọ́ àti aago àti àkókò tí wọ́n máa ń ṣe àkànṣe àdúrà àti tàájúdì títí fi mọ́ àkókò tí wọ́n máa ń ṣe àsàlátù ọjọ́ Sunday. Ìwé pélébé yìí ni Túnjí gbé fún Ṣakira. Ṣakira sì dúpẹ́ lọ́wọ́ wọn, ó sì gba ilé rẹ̀ lọ. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí Ṣakira darapọ̀ mọ́ wọn nínú ìjọ àsàlátù Khairul Bariya? Hey, àdúrà nígbà agbára kọ́, mò ń bọ̀ mi tí ì dé.
Àgbànigbà mi èèmọ̀ rẹ̀, orí mi ò má burú.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ Ṣakira bẹ̀rẹ̀ sí ní lọ ìjọ àsàlátù Khairul Bariya. Gẹ́gẹ́ bí mo ti sọ tẹ́lẹ̀ ń pè, Alájà TK ni wọ́n fi jẹ ìyá àdínì kó tó lọ Mẹ́kà. Lẹ́yìn tó ti Mẹ́kà dé, wọ́n fi Omítòkúbọ̀ jẹ oyè sẹ́yìdá, èèyàn olórí, àbí kí n pè é ní aṣíwájú lóbìnrin. Alájà TK a máa fi orúkọ Ṣakira sínú àdúrà ní gbogbo ìgbà. Ṣakira náà a sì máa gbóhùn àdúrà sókè kíkankíkan ní gbogbo ìgbà tí wọ́n bá ti bẹ̀rẹ̀ àdúrà nínú ìjọ yìí. Ṣùgbọ́n nígbà tó di ọjọ́ kan, Alájà TK pe Ṣakira, ó sì bí Ṣakira ń pè, ǹjẹ́ ẹ ní ọ̀rẹ́kùnrin gẹ́gẹ́ bí àfẹ́sọ́nà? Ṣé boyfriend lẹ máa ń pè é? Òun kọ́ lẹ́yìn olóyìnbó Faransé máa ń pè ní copain. Ṣakira mi orí, ó ní rárá, mi ò ní boyfriend. Alájà TK sì sọ fún Ṣakira yìí pé tí ẹ bá fẹ́ kí àdúrà wa tètè gbà lé yín lórí, ẹ tètè wá ọ̀rẹ́kùnrin kan èyí tẹ́ ẹ nífẹ̀ẹ́ rẹ̀, kí ẹ jọ mọ ṣe wọléwọ̀de, kí ẹ jọ mọ ṣeré ìfẹ́. Látara ibẹ̀, Ọlọ́run yóò sì tètè ṣeun tá à ń fẹ́. Ṣakira ní ókè mà, mo ti gbọ́, màá gbé ìgbésẹ̀. Ẹgbọ́n náà, ta lọkùnrin ọ̀hún tó tún ṣàgbákò Ṣakira sweet 16 lẹ́lẹ́ẹ̀kejì? Hey, nǹkan bẹ́ẹ̀ ń dúníyàn. Àṣé ẹ̀kọ́ ẹnìkan òun lẹ́gbàá ẹlòmíì. Àwọn olóyìnbó Faransé àwọn náà tún ní sí quelqu'un laisse, quelqu'un prend.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Ọ̀kan lára àwọn àáfàá ìjọ àsálátò Khairul Bariya tí Ṣakira ń lọ yìí, ó ti ń ṣẹ́jú sí Ṣakira tẹ́lẹ̀ nígbà tó gbọ́ pé Ṣakira ò tí ì sí nílé ọkọ. Ṣùgbọ́n Ṣakira ò wo ibi tó wà. Nígbà tí Alájà TK wá sọ báyìí, Ṣakira gbà fún àáfàá yìí, wọ́n sì so yìgì ní ráńpẹ́ láàrin ara wọn. Ṣakira sì ń dúpẹ́ pé òun tún rí adé orí tòun lẹ́lẹ́ẹ̀kejì. Hey, ká mọ́ sọ pé kò lè dá o, bàbá Kóredé o, ká mọ́ sọ pé kò lè dá fún mi mọ́ o, kò tá máa rò pé kò lè dá o, torí adìẹ tí òkú ṣì máa jàgbàdo, ká má sọ pé kò lè dá o fún mi mọ́ o. Àní orin ọpẹ́ ni Ṣakira ti bẹnu òun pẹ̀lú àáfàá yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní kọlura wọn. Òun àtàfáà yìí ń ṣeré ìfẹ́, àáfàá yìí sì ń jí Ṣakira. Hey, mo tiẹ̀ gbọ́ yín pé Àwọn kan sọ yín pé àwọn ò lè fẹ́ àáfàá torí àwọn àáfàá ò mèrè ṣe lórí pápá. Wọ́n ní bí àáfàá bá ti ṣe ṣúkẹ́ṣúkẹ́ ìṣẹ́jú bíi méjì mẹ́ta, àáfàá yóò ní òun fẹ́ lọ fa tẹ̀sùbáà.
Bàbá ń bá ní rìnrìn, ó yẹ ká mẹ́ni tí a bá lọ. Ayé rorò.
Àní àáfàá yìí ìṣe ló ń gbá gbogbo pẹ́náǹtì fún Ṣakira tí wọ́n bá bọ́ sórí pápá. Ṣakira náà ò sì kẹrẹ̀, òun gan ìṣe ní hàn gbogbo rẹ̀. Gbogbo ègé tí Ṣakira gan bá mọ̀ ọ́n ṣe ló ń ṣe fún ọkọ rẹ̀ lórí pápá kí ohun tó ń wá tètè dúró sí i lára. Kódà gbogbo ìgbà ní Ṣakira mọ́ tán kọ̀nẹ́síọ̀n ara rẹ̀ kalẹ̀ fún àáfàá yìí. Kọ̀nẹ́síọ̀n tí mò ń sọ, ó yẹ kó ti yé ẹ̀yin aráalé. Bóyá kí Ṣakira mọ́ wọ nǹkan kan sára fi sùn, àbí kó mọ wọ ṣọ́múnlẹ̀ ṣìtànlẹ̀ fún ọkọ rẹ̀ nínú ilé. Èyí nìna kó mọ jẹ́ ẹ̀kọ́ fún ẹ̀yin obìnrin, ẹ̀yin ìyàwó ilé tó ṣe yín pé àkànpọ̀ aṣọ lẹ mọ́ ń kànpọ̀ mọ́ra nínú ilé fún ọkọ yín. Láì ṣàlùbọ́sà aláṣọ púpọ̀ lára. Ìyàwó ilé míì tó bá tó fẹ́ sùn tí ọkọ rẹ̀ lálẹ́ báyìí, àkànpọ̀ yìí náà tún ni. Kọ́dà gan, ìyàwó ilé míì yàtọ̀ sí àwọ̀tẹ́lẹ̀ tó wọ̀, ó tún ní ṣòkòtò tí mò ń wọ̀ sírí rẹ̀ tó bá ti fẹ́ sùn lálẹ́. Ẹ̀yin obìnrin, ohun tí ọkọ kówó lé, tipátipá lọkọ míì tó fi ń fi ojú rẹ̀ rí nínú ilé. Tó bá yá tán, ẹni pé ọkọ tàwọn ń wò ta ọ̀nà dà tí ọkọ yín ò fi ní wo kún fàyà kún ọmọ ọ̀dọ̀ yín. Ìyẹn ohun tí ọmọ ọ̀dọ̀ yín dì síwájú tó dì sẹ́yìn nínú ilé.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Àní lẹ́yìn àjò Ṣakira àti àáfàá yìí lórí pápá lẹ́yìn oṣù bíi méjì mẹ́ta, Ṣakira mọ̀ gbé aáyán mi o. Àáfàá yìí gbé bàlọ́ńdọ̀ sínú Ṣakira. Ṣakira fẹ́ra kù. Àyẹ̀wò fi hàn gbangba yín pé Ṣakira ti lóyún. Ariwo ọpẹ́ ní àsálátù ní ọjọ́ Sunday. Níṣe ni Alájà tí kè ń dúpẹ́ kíkankíkan ní àsálátù wípé Ọlọ́run ò dójú àdúrà tí òun lórí ọ̀rọ̀ ayé Ṣakira. Hey, kábíyèsí Ọlọ́run. Ayé ló sọ pé wọ́n kò lè níláárí o. Ènìyàn ló sọ páyé rẹ kò lè já sí rere. Wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ o. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nà mí ró, tẹ́ ẹ tọ́ mi sọ́nà nípa orin yìí tí mo ṣèkún nínú èyí tó wà lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ayé ló sọ páyé rẹ kò lè níláárí o. Ènìyàn ló sọ páyé rẹ kò lè já sí rere. Ṣakira, wòlíì ló sọ páyé rẹ kò lè nítumọ̀ o. Kíyèsí Ọlọ́run kò sọ bẹ́ẹ̀ o.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn. Àá, orí mi ò má burú o.
Àní ẹja fi ọ̀rọ̀ Ṣakira ká fi kọ́gbọ́n. Àṣé oore tí o bá ṣe fúnyàn lénìí, ó ṣe fúnra rẹ ni, ó padà gbà á lọ́jọ́ iwájú, torí pé àtorí ìkan ṣèkan ni Ọlọ́run ọba. Ẹ wo Ṣakira Fáfikẹ́mi tó bá wọn gbé ìpèsè ẹ̀bẹ̀ Tòkunbọ̀ lọ sí etí òkun lọ́jọ́sí kí Tòkunbọ̀ má bàa padà sísàlẹ̀ omi. Àṣé ó ní oore kan tí Ṣakira fẹ́ gbà lọ́wọ́ Tòkunbọ̀ ni. Kẹ́ẹ̀sì tún máa wò ó, tí Ṣakira gan kò bá kó ẹrù rẹ̀ kúrò nílé Túnjí lọ́jọ́ kìíní àná, ó tún ṣeé ṣe kí Alájà TK gan kó mọ́ padà fẹ́ Túnjí. Hey, àtorí nǹkan ṣèkan lọ́lọ́run ọba.
Ẹni bá mọ̀ kọ́ wí òróró láyé, ayé yìí tójú sú ni.
Alájà TK ó ń fi àdúrà tí oyún Ṣakira lẹ́yìn títí tó fi di ọjọ́ ọ̀kúnlẹ̀ Ṣakira. Hey, àdúrà nígbà agbára kọ́. Ẹ̀yin aráalé, Ṣakira Fáfikẹ́mi Sweet 16 Ó mọ̀ fi oyún inú rẹ̀ bí ìbejì o. Hey, ayọ̀ abara tíntín. Àwọn ìbejì yìí, ìkan jẹ́ ọkùnrin, ìkejì sì jẹ́ obìnrin. Bó bá tiẹ̀ jẹ́ pé iṣẹ́ abẹ ni wọ́n ṣe fún Ṣakira ní ọjọ́ ọ̀kúnlẹ̀ rẹ̀, agbóhùn ìyá, a sì gbóhùn àwọn ìbejì, kọ́dà gan agbóhùn bàbá àbejì gan lára. Ṣùgbọ́n kan wá wà níbẹ̀ o, lẹ́yìn tí Ṣakira bí ìbejì tán. Ẹ gbọ́ná, kí ni ṣùgbọ́n ọ̀hún? Hey, Ọlọ́run ò lè ṣe nǹkan kan kó má fàyè ọpẹ́ lẹ̀. Kí ni ṣùgbọ́n tó gbẹ̀yìn ìbejì Ṣakira? Mò ń bọ̀, mi tí ì dé.
Ìgbọ́dọ̀ gún akẹ́tẹ́ fàyà, Elédùà yọ mí nínú ewu.
Àní àwọn dókítà tó ṣe iṣẹ́ abẹ fún Ṣakira lọ́jọ́ ọ̀kúnlẹ̀ rẹ̀, wọ́n ṣe ìkìlọ̀ fún Ṣakira yìí pé kó má gbìyànjú àti tún lóyún míì rárá, torí tó bá lọ ṣèṣì lóyún míì, ó lè ṣe àkóbá fún un ní ọjọ́ ọ̀kúnlẹ̀ rẹ̀ tó bá fẹ́ bí oyún ọ̀hún sáyé. Hey, ẹ gbọ́n náà, ṣé ọ̀rọ̀ Ṣakira tọ́pẹ́ àbí kò tọ́pẹ́? Ṣakira dá àwọn dókítà yìí lóhùn ìpè, ẹ wò ó, kí Ọlọ́run sáà ti bá mi dá àwọn ìbejì yìí sí fún mi nì. Màá tẹ̀lé ìkìlọ̀ yín, mi ò ní lóyún míì mọ́ rárá. Ṣùgbọ́n àáfàá ọkọ Ṣakira ó béèrè lọ́wọ́ àwọn dókítà yìí pé ṣé asáà lè máa ṣe tibítibí? Ó dà pé àáfàá yìí náà gbádùn kínní ọ̀hún. Dókítà kan dáhùn, ó ní kò sí wàhálà rárá fún yẹn, àmọ́ ẹ máa ṣọ́ọ̀ṣì kó má lọ doyún, bóyá kẹ́ẹ̀sì wá ṣe ìfètòsọ́mọ bíbí tí ara ìyá àbejì bá ti le dáradára. Àáfàá yìí ní ìyẹn dáa báwọn, torí tibítibí yẹn ó ṣe kókó, ó ṣe pàtàkì láàrin lọ́kọláya.
Ìfẹ́ ẹlẹ́mọ̀ mo rí ń rò ó ṣojú mi gbére. Ó sọ ní ìdádì tí ó lè sọ nìyàn lódì.
Elhaja Aishata Omitokubo Kíkẹ́lọmọ Àṣàkẹ́ Ọmọọba Olúwẹ̀rí àti bàbá Fágbèmí, wọ́n tún fi ojú rinjú lẹ́lẹ́ẹ̀kejì. Hey, ẹ gbọ́, ṣé awóráwo pati 2 ní kápẹ́lẹ́ yìí ni àbí kí? Ẹ gbọ́ náà, ibo ni Omítòkúbọ̀ àti bàbá Fágbèmí ti tún rìn pàdé? Ẹ tiẹ̀ gbọ́ ná bí wọ́n ṣe pàdé ẹlẹ́ẹ̀kejì yìí, kí ló tún ṣẹlẹ̀ láàrin ọmọọba Olúwẹ̀rí àti bàbá Fágbèmí? Ibẹ̀ gangan òun lòpin eré yìí, ibẹ̀ gangan ni fáínà, ibẹ̀ gangan lòpin ìtàn ọmọge omi. Ẹ kú ojú lọ́nà.
Ògbèrè ẹkún ò gbọ́dọ̀ sùn, ìjàkadì ọkàn kò gbèyàn, orí mi ò má burú o.
Àní bí Omítòkúbọ̀ àti bàbá Fágbèmí bí wọ́n ṣe tún fi ojú rinjú ẹlẹ́ẹ̀kejì, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹjá fìpàdé sí ọ̀túnla lórí àkọ́tún ètò. Ibẹ̀ gangan la fẹ́ fi orí ìtàn ọmọge omi tì sí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo lélẹ́ẹ̀kan sí i. Àní tẹ́ ẹ bá gbádùn ìtàn yìí, ẹ bá wa tẹ láìka, ìyẹn àtàǹpàkò tó gbẹnu sókè yìí. Ẹ̀yin náà tẹ́ ẹ sì ń wò wá, tẹ́ ń gbọ́ wá, tẹ́ ẹ tí ì darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ bá wa tẹ ibi pupa tí wọ́n kọ sàbọ̀nẹ́ẹ̀sí nísàlẹ̀ yìí, kẹ́ ẹ fi darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. Yóò sì mọ́ sọ fún yín lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá gbé e jáde ń pè tuntun ti tún jáde o. A sì ń retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ yín o. Ẹ ṣíjú àánú yín wò wá lórí ètò yìí, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò yìí. Bóyá ẹ̀yin bá fẹ́ fi ìrànlọ́wọ́ tí ń ránṣẹ́ sórí ètò yìí, ẹ kàn sí ohun ìfẹ́ sọmídà lórí nọ́mbà tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó, +229 97 74 76 51. Ibẹ̀ náà gangan lẹ tún ti lè bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ ṣeun púpọ̀.
Ẹ máa ṣọ́ra, ẹ máa ṣọ́ra o, ilé làwọ̀ ká tó sọmọ lórúkọ o.
Ẹyẹ agbe mi ṣetán rèlú ìdáró, bẹ́ẹ̀ lẹ́yẹ àlùkò mi ṣetán rèlú ìkosùn, lékèlékè mi ṣetán rèlú ìkẹfùn. Mi máa fẹlẹ́ ìṣe lọ́lọ́jọ́ tèní. Mi ò ní lọ̀lọ́ ẹja tó lọ tí ò désàlẹ̀ omi, mi ò ní lọ̀lọ́ kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò. Èmi ní mọ̀ wá, ẹ̀yin ní mọ̀ bá.
Ọ̀bẹ ní bẹ́ṣọ àtẹlẹsẹ̀ á sì bẹ̀nà wò, ẹni tó bá ní mọ́bọ̀ òun ní ní débà o. Muhammadu Akowode Babakorede tí gbogbo èèyàn ń pè ní ohun ìfẹsọmídà, Sẹ́ríkì ọlọ́pọlọ náà ń bọ̀wọ̀ náà máyégún gbogbo sọ̀rọ̀ sọ̀rọ̀. Mò ń dágbére lórí ètò, kì í ṣe tikú, kì í ṣe tarùn. Ìpàdé mi àti ó tún dọ̀túnla lórí àkọ́tún ètò. Bóyá ẹ bá fẹ́ bá mi ní gbólóhùn, àbí ẹ fẹ́ tọ́ mi sọ́nà, àbí ẹ fẹ́ pè mí sí àkíyèsí, àbí ìrànlọ́wọ́ tí yín lẹ fẹ́ fi ránṣẹ́ sórí ètò yìí, nọ́mbà tẹ́ ń wò lójú ẹ̀rọ yín lọ́wọ́lọ́wọ́ yìí òun ni kẹ́ ẹ pè, àbí kẹ́ ẹ kàn sí mi lórí WhatsApp pẹ̀lú rẹ̀: +229 97 74 76 51. Fún àǹfààní ẹ̀yin tí ẹ gbọ́ English, ẹ tẹ +229 97 74 76 51. Títí ọ̀túnla tá a tún máa pàdé, mi ò fi ń sínú ìbànújẹ́ o, mi ò ní dé bá yín nínú ìbànújẹ́. Ó dàbọ̀.
Ó ṣe mí ṣe mí kò ṣọ́kọ́, orí ẹ̀dẹ̀ bínú ó sùn lẹ́lẹ̀, àgbànigbà mi